Ìrètí gbogbo ẹ̀dá.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Ọdún ti dé o.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Jésù àlùfáà wa ti ṣetán láhà ṣe pé alárẹ̀ ẹ̀sìn mi aṣọ fọ́tù jùkà.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Padà padà.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Olúwa ló ń ṣe wọ́ndà, bàbá lókè ló ń bá mi ṣe. Olúwa ló ń ṣe wọ́ndà o, bàbá lókè ló ń bá mi ṣe. Ilẹ̀ ti sọsẹ́ o.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Bàbá mi ló ń ṣe wọ́ndà.
Bàbá lókè ló ń bá mi ṣe.
Tẹ́nì kankan ò lè ṣe.
Olúwa ló ń ṣe wọ́ndà. Bàbá lókè ló ń bá mi ṣe.
Èmi àbàtà káfíra tún pa, mo wá dẹni àjítọ́nà wò. Èdùmàrè ṣàánú ayé mi, bàbá lókè ló ń yẹ mi sí, ẹ ò rí bí.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Ló ń ṣe wọ́ndà fún mi.
Bàbá lókè ló ń bá mi ṣe.
Ló bá mi ṣe pátápátá.
Olúwa ló ń ṣe wọ́ndà. Bàbá lókè ló ń bá mi ṣe.
Wọ́n fẹ́ mọ̀ ṣe ẹyẹ mi, wọ́n lé mi lé mi, wọ́n rí mi bá. Mo gbẹ̀yìn kùlé yọ sí wọn, wọ́n sá lọ. Bàbá lókè ló ń yẹ mi sí, ẹ ò rí mi sẹ́.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Ló ń ṣe wọ́ndà fún mi o.
Bàbá lókè ló ń bá mi ṣe.
Ló bá mi ṣe pátápátá.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Yeah.
Bàbá lókè ló ń bá mi ṣe.
Ah! Túlọ̀ ṣèkélé bó ṣèkélé à. Ẹ̀mí gbé mi wọlé, ẹ̀mí gbé mi wọlé, yẹ́sìkẹ̀. Ẹ̀mí gbé mi wọlé lóko rí bùsàrí kàyà. Kí wàá ló dé? Ó kọjá bẹ́ẹ̀, ó kan ń hàn ẹ́ ẹ́ ẹ́. Ẹ gbọ́ òrè Délé Thomas alóyin lóhùn. Òtún rèé o. Àjùdí ẹ̀ lẹ̀ lánàá. Ara ẹ̀ la tún kó wá lónìí, apẹ̀rẹ̀ la ẹrú wá jìgàn.
Mo dúpẹ́ oore.
Bí ò tiẹ̀ kì mí ń ò bínú sí i. Àwo nígbàwo nígbàwó, àwo tí ò gbàwo nígbàwó, àwo àtẹ àwo àyà. Èyí tá à ń ṣe yìí náà, ara ẹ̀ náà ni. Àbí? Wọ́n ládìyẹ jẹ́ fún ara wọn, wọ́n bá lọ adìyẹ wọn, tán bá lọ tán lọ mọ́ chicken, tán lọ mọ́ grotto, tán lé ogun ẹ̀. Chicken ọjẹ́ ẹkú àbọ̀. Àwo tuntun tí Délé Thomas gbé jáde rèé, àjá àbálẹ̀ ni. Tóyìn A. Anthony, mórí yín, ẹ̀kú àbọ̀. Muideen Àyànkúnlé, bó o ní iṣẹ́ wà, mórí yín o. Aṣíwájú Wálé Àròbíẹ̀kẹ́, ọkọ Linda, ọkọ Yèyélúwà, mórí yín, ẹ̀kú àbọ̀.
Bàbá ti ṣàánú mi.
Ọmọ rẹ̀ kó iṣẹ́ rẹ̀ ò láyé mi, ó ṣeun ṣeun.
Èrò ọ̀tá ní kí n ti gbẹ́rù mi, kí n sáwọ́gbó, kàkà kí n sáwọ́gbó, ẹkún ló gbẹnu ọ̀tá kan. Bàbá ti ṣàánú.
Ẹ rírú jọ yẹn rí.
Authentic ijó la rí yẹn látọ̀dọ̀ bàbá ló ń ta ó ṣe wéèyẹ̀ sẹ́nẹ̀rìà.
Fẹ̀rí sẹ́nu mi, mo dúpẹ́ ọ̀nà mi ti wá là pérégedé. Ẹ ṣé bàbá, bàbá ti ṣàánú mi.
Ọmọ rẹ̀ kú iṣẹ́ rẹ̀ ò láyé mi, ó ṣeun ṣeun.
Ẹ̀mí mímọ́ ṣàánú mi, mo mọ̀ọ́rẹ́ kú iṣẹ́ rẹ̀ ò láyé mi. Ẹ ṣé bàbá, bàbá ti ṣàánú mi.
Bàbá ti ṣàánú mi, believe me, believe you, mo mọ̀ọ́rẹ́.
Ẹ̀mí mímọ́ ṣàánú mi.
Ẹ̀mí mímọ́ kan ṣàánú mi, yẹ́sẹ̀.
Láyé mi, mo dúpẹ́ oore bàbá
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní o.
Kú iṣẹ́ rẹ̀ ò láyé mi, ó ṣeun.
Dayọ̀ Agbọ́lá Rédíò TV láti kàn sí yín.
Only you are God.
Bàbá ló ń ta digital studio láti beam left to the world.
Big o.
Baltimore làwọn fi kalẹ̀ sí nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Èmi ò láìkí kéèyàn ọmọ sanra nú aṣọ. Àwọn míì wà wọṣọ yóò wá táìtì wọn. Wọ́n wàá máa gbéra wọn, wọ́n máa ṣo ẹ̀hún rèé. Ọlọ́run ló ní ìmọ̀ sanra. Ah! Ayé àfọwọ́kọ̀bò àfọwọ́kọ̀bò àfi nọ́mbà bò kí wọ́n lè rí kùn. Èèyàn kan ló ṣe é o, Ọlọ́run ló ṣe é. Kálẹ̀ èèyàn ni yóò ti gbà lọ́wọ́ wa yẹ́sìkẹ́. Àwa Association of Oníkùn. Kálẹ̀ èèyàn ló ṣe é fún wa ni èèyàn wọn ti gbà á. Ṣùgbọ́n àtàkì bàbá gọ́ọ̀dù yéyéyéyé.
You are a great God.
You are God.
Powerful.
Eh?
You are wonderful.
Eh?
You are my savior.
Eh?
You are a great God. You are, you are.
Eh? Lónìí ọjọ́ Thursday, ọjọ́ 10 oṣù 10 ọdún 2019. Mo kí yín lọ́kùnrin lóbìnrin o.
Jésù pa mí lẹ́rìn mo rí.
Mo kí yín lọ́mọdé látàlágbà. Mo kí èbó, mo kí kòkòyé, mo kí Kiriyó, mo kí everybody. Mo kí dúdú, mo kí pupa, mo kí bòròró.
Ẹ̀mí mímọ́ pa mí lẹ́rìn.
Àtọyún inú àtàṣẹ́ ìdí gbogbo yín la kí o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ ṣáà mọ̀ pé Monday to Friday làwọn mú Ṣọ́wọ́nyá yá wa.
Jésù pa mí lẹ́rìn mo rí.
Monday to Friday ni. Bẹ́ẹ̀ bá ṣe ń gbádùn iṣẹ́ yín náà ni ẹ máa forí àsìkò gbádùn ara yín. Ẹ́
Pa mí lẹ́rìn mo rí.
tuntun àjẹ́ àbalẹ̀ lélẹ́yìí, Délé Thomas alóyin lóhùn gbóhùnsókè.
Ó yẹ bá mi yòǹgbé Elédùmarè.
Aṣọ̀rẹ́káyé.
Ẹ bá mi yòǹgbé Elédùmarè.
Aṣọ̀rẹ́káyé, aṣọ̀rẹ́káyé, ọba ńlá, àwímáyẹ̀wò, aṣọ̀rẹ́káyé.
Ọba ńlá, alágbára ńlá, wímáyẹ̀hùn, aṣọrekáyé, kábíyèsí nù.
Ọlọ́run ti ṣe ńlá.
Ọba tẹ̀mí képè lójoojúmọ́. Tinú adé akínrìn adé, àwọn tèmi láti wọ́kàn mórí yín o, ẹ̀kú àbọ̀.
Ẹ bá mi yòǹgbé ẹlẹ́rù nìyí.
Aṣọ̀rẹ́káyé, aṣọ̀rẹ́káyé, ọba ńlá, àwímáyẹ̀wò, aṣọ̀rẹ́káyé.
Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà o, bàbá ló ń ta yín ọ̀nà rèé. Màálẹ́mi lọ́mọ òsì àṣìṣe, ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ eléso gidigbo ọ̀nà ṣọ́nà. Ètò kan múrẹ́mọ lùgbà ọ̀ṣàtìjì náà, ọmọ wa ọmọ ẹkùn. Ọmọ tátì sí gbó tó ti rẹ̀ sí títì. Ẹni mọ́ òkó. Ohun ẹ̀ tí òkó kiri ẹ̀ kò mọ́ lọ́júwèé rẹ̀ fẹ́ tí ò mọ́. Ayin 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 ayin.
Máyí bàbá, máyí bàbá, bàbá mi.
Ọmọ Jésù, ọmọ Ọlọ́run.
Ṣeun bàbá mi ẹ
Bọ́ bá wù ọ́ pera rẹ̀ lọ́mọ èṣù. Bó pera rẹ̀ lọ́mọ mọ̀nàfìkì, ọmọ àlùsìtánì àbí ẹ̀hànà. Rọ́ olóríire lèmi yẹ́sìkẹ̀.
Mímọ́ ẹ ṣeun o.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun o, ẹ ṣeun.
Ó ṣe mí láàánú.
Ẹ́
Èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èmi á polongo rẹ̀ fáráyé. Mo mọ̀.
Ó ṣe mí láàánú.
Ẹ ó a ń ọ. Ó ṣe mí láàánú, ó polongo rẹ̀. Tẹ́ ẹ bá wojú aago yín báyìí, aago 7 kọjá ìṣẹ́jú 13 ní lọ́dọ̀ tí wọ́n ń rà yín o. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, aago 7 kọjá ìṣẹ́jú 13 ni. Ẹ káàkiri àgbálá ayé mọ̀ pé kíní kan kọjá ìṣẹ́jú 13 ni. Ẹ kú àbọ̀ yéé.
Mo dẹni ayé ń fẹ́, mo wá dẹni èèyàn ń fẹ́. Mo tún wá fò lókè lókè bí ẹyẹ, wọn ò lè rí mi mú.
Màá polongo ẹ̀. Kábíyèsí tó ṣe mí láàánú ń ó polongo rẹ̀, alágbára ńlá ni. Atẹ́rẹrẹ kárí ayé. Ọba tó ṣojú rẹ̀ tó mọ́lẹ̀ sí ń lára. Ọba tó fún mi lójú tí mo fi ń rí. Ó fún mi nímú mo fi ń mí o, ó fún mi lẹ́nu mo fi ń buta mo fi ń sọ̀rọ̀. Ó fún mi létí mo fi ń gbọ́ràn. Gbogbo tó ń bẹ lára mi ló dá pé ló ń ṣiṣẹ́ dáadáa. Olúwa ọba, mo dúpẹ́, mo yàn án.
Ìwọ ni ọlá tọ́ sí sẹ́.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
We go dey hail, hail your name day by day, all the way, all the way.
We go dey hail, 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 hail your name.
Hail,
Day by day,
hail Jehovah.
All the way, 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 all the way.
All the way.
Ànídélé Thomas ò fẹ́ gbà. Bó ṣe ń yí gbogbo ẹ̀ mọ́ gospel ló yí mọ́ jùjú ló yí mọ́ pàlà ló yí mọ́ fújì ọkọjá mìkíáfù ọ̀rẹ́ mi nù.
Ọlọ́wọ́ iná, ẹ̀rù jẹjẹ.
Hey! Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà ni. Adétutù Adélànwá Arúnadé, mo rí yín o, ṣe wà.
Ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Alágbára ọlọ́wọ́ iná, ẹ̀rù jẹjẹ tí ń bá rẹ̀ lẹ́rù, onílé ńlá, owólé ikú, mo ṣe kábíyèsí o.
Onílé ńlá. Ọwọ́ Olúwa tó ń ṣiṣẹ́ agbára.
Ah.
Ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé ẹni padà. Orísun ìyè, orísun tí kì í gbẹ. Ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé ẹni padà.
Dẹ́mi Dọ́kọ̀dútáyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Dẹ́mi Dọ́kọ̀dútáyọ̀, ẹ kú àbọ̀. Pásítọ̀ dọ́kítọ̀ bí ẹ dọ́kítọ̀ pásítọ̀ ni bí dọ́kítọ̀ rẹ́fúrẹ́ ni Reverend Dr. Gbẹ̀ngà Ògèdèǹgbé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà, wọ́n lẹ kú fàájì, ẹ̀wọ̀ kọjá bẹ́ẹ̀ fàájì gbáà ni. Èèjì lè bú sárì káàdì yé ẹ̀mí sọ mí lẹ́nà mò ń bọ̀. Ah! Mọ̀dẹ́kùn yìí ọ̀sẹ̀lẹ̀kẹjọ. Yéè lè bó síta ẹ̀mí sọ̀kalẹ̀, ẹ̀mí sọ̀kalẹ̀. Àlóyìn lóhùn tọmọ Thomas rèé yé lè bó ṣèdè gáyà mo fẹ̀mí gbé jáde. Wò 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 kàbíkàbí èlì kàbúràkà.
Ọwọ́ Olúwa.
Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára, àníyanu lọ̀rọ̀ rẹ̀, ó ṣe ayé mi dáadáa, bìlífì olórísun iye, orísun tó ń kàn tí ò gbúdọ̀ gbẹ. Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára nínú ayé mi, ẹ̀mí náà nìkan. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní well done sir. Wó sà.
Oore Olúwa ṣe kò lákàtàn ò rárá. Gbọ́pẹ́ gbọ́pẹ́.
Délé Thomas alóyin lóhùn of Houston, Texas, bó jìgìjìgì master òun lẹ́ ń gbọ́ yẹn.
Oore Olúwa ṣe kò lákàtàn ò bàbá. Kò ṣe fẹnu sọ àìkàìkà tán ni o.
Mi gbogbo.
Bóyá ká jọ gb'Olúwa ga.
Ah, n ò lè dájọ́.
Èèyàn mi gbogbo.
Bóyá ká jọ gbọ́.
Kọ́láwọlé Odúwálé, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣé àlàáfíà lẹ́wà? Ṣọwọ́ yẹ̀rẹ̀ Dayọ̀ Agboola Rédíò TV láti kàn sí yín. Ẹbí baba ló ń tàdí yíyá studio láti ń kó jáde, láti ń dá síta wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀rọ̀. Ẹ Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Can you see me there? Ṣé wàá pa mẹ́yẹ? Báwo ni ṣé wàá pa ó bá yẹn oyè sẹ́yà? Ẹ ṣe lébò sẹ́rí àyà ẹ̀mí.
Ẹ wá bá mi jó.
Kí ló dé?
Ará, ẹ wá bá mi dúpẹ́.
Wọ́n ṣèwọ́n ọmọ ẹlẹ́sẹ̀ tó rèé porin mọ́ lẹ́nu.
Ọmọ Jésù
Ayé ìbálẹ̀.
Ayé ìbálẹ̀.
Ẹnu ò bá gbẹ tíkẹ́tíkẹ́. Àtìgbà tí mo ti mọ̀ ọ́ lólùgbàlà, orísun mi ò gbẹ mọ́.
Lẹ́yìn orin eléyìí, ká tó bórin míì wá, a sáré wọ yàrá àkéde wa ní kàjókàjó.
Wá bá mi jó.
Ẹ a máa ṣètò tòní pápápá torí pé àwọn míì tún wọlé, wọ́n fẹ́ wọlé lórí ètò. Ẹ má bínú sí wa o, à ń fi kún àwọn ètò wa ni kó lè pọ̀ sí, kó lè pọ̀ sí, sódà kò ní jẹ́ pé bóyá ètò bíi márùn-ún àbí mẹ́fà péré lẹ̀ ń gbọ́. Afẹ́kọ̀ extend sí bíi 40 programs tó yẹ pé bẹ́ẹ̀ bá ti ń rí, bẹ́ẹ̀ bá ti ń rí, ẹ mọ̀ pé Dayọ̀ Agboola Rédíò TV náà ni ibẹ̀ láti ṣàwá láti ṣàní tuntun lódindi. Ẹyin a máa wọ yàrá kéde báyìí. Àwọn kéde díẹ̀díẹ̀ wà tá a fẹ́ tì sóde.
Ó yá, ta ló tọ́ sí bàbá? Gbogbo àtọ́lá. Oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò. Ìyìn ògo ló yẹ fún ọ. Àmọ́ pẹ́ wá, àwa mú yìn wá. Kí làbá fi sán tí kò bá ṣọpẹ́? Tí ń bá ní kárẹ́, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Mo dúpẹ́ oore o, olóore, mo dúpẹ́ oore o. Ọba ńlá, jájí ọba, alápálá tó sọlé ayé ró. Ẹ ṣé Jèhófà, ẹ ṣé, àwa mú yìn wá. Tí ń bá ní kárẹ́, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Mo dúpẹ́ oore o, olóore, mo dúpẹ́ oore o.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni.
Ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
For the Lord our God is a sun and shield. He will give grace and glory. Throne of Grace and Miracle Ministry, 9019 Masila Avenue, Randallstown, MD 21133. Presents Goshen 2019. Team, The Sun of Righteousness. Date, Thursday 10th through Sunday 13th October 2019. Time, Thursday 10th through Saturday 12th, 7 p.m. daily. Sunday 13th, 1 p.m. Ministry, Evangelist Dr. John Bumarere, Voice of Dominion, Intercessors Outreach, Warri, Nigeria. Prophet Dr. Moses Inyonda, Unity and Power of God Church, Lagos, Nigeria. Host, Bishop Kaode and Reverend Mrs. Fumi Fanilola. Come, just come. The Sun of Righteousness will shine its light on every darkness of your life. In Jesus' name, amen.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday ní agogo 4 ìrọ̀lẹ́ 4 p.m. ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but
The best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.
Mo wá rí, mo wá rí, mo wá rí ìfọba ọba Mẹsàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ ó ìwó ayọ̀. Èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálá joyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa, Prophetess Mary Adéròjú, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Ìmọ̀ ti wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop, gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday sí Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó lóyin ládùn, ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ṣọwọ́ yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú, ṣọwọ́ yá lẹ́tò tó yẹ pé ẹ lè ṣe ẹ má gbọ́ lójoojúmọ́. Monday to Friday ni o, láti ọjọ́ Ajé tí ìdọ̀jọ́ Jímọ̀. Dayọ̀ Agboola Rédíò TV láti máa mú ṣọwọ́ ń yá wá o. Mo ní pé Babalonta Digital Studio, ibẹ̀ láti ń bímọ ẹ̀ live to the world. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa like ẹ̀, ẹ sì máa bá wa ṣe watch party káwọn èèyàn ó lè wò ó. Ẹ jẹ́ káwọn èèyàn ó lè wò ó. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí nù ẹyin Ṣọwọ́ ń yá ni, ṣọwọ́ ń yá ni, ee o, ṣọwọ́ ń yá ni lọ́hùn o, ṣọwọ́ ń yá ni níbí o, ṣọwọ́ ń yá ni lápàbẹ̀ yẹn, ṣọwọ́ ń yá ni, ṣọwọ́ ń yá náà ni. Àdúrà mi gbà, àdúrà mi gbà, àdúrà mi gbà yé.
N ò ní sọ̀rọ̀ kó fà mí lẹ́nu ya, torí mo lọ́ba tó jẹ́ alágbára ayé. Ìjímèrè kúkú igi bíbẹ́ o, àwọlulẹ̀ kì í pológbò akọ, ìtàkùnlẹ̀ kì í nìgbín lára, bẹ̀yìn náà bá wọ̀dọ̀ aró òṣìn, gbogbo ẹ̀yin ọ̀tá alẹ́ ní má dẹ̀yìn, wérewére ẹ padà lẹ́yìn wa, tẹ́ ẹ bá wà kọ́ tẹ́lẹ̀ ò padà, omi ní ó pa yín lápá fún ẹ̀jọ̀ dágùtàn yẹn làwa dúró lé, èyí tó ń ṣàn lórí káfárì, èyí ló jẹ́ kábọ́ọ̀dù láti máa pàṣẹ. Kíkírun arákìrun ò bọ́ lọ́hùn nínú, àìkírun wọn ò sì bọ́ lọ́hùn kú, ṣùgbọ́n ìlú tá a bá pè ní ìkírun, ká bá wọn lórí àwọ̀ 247, kò tí ì burú, kò tí ì papọ̀jù. Àṣẹ Ọlọ́run ni pé kọjọ́ kò yọ, àṣẹ Ọlọ́run ni pé kò rùn oorun, èyí tó fáfẹ́fẹ́ kò lè dúró, tó fi ń ṣe igi oko lálo lálo, èyí tó fún ìjì pé kó má jà, ló fi ń ṣe wí àgbọn gẹ̀rúgẹ̀rú. Ìwọ nìkan ló yé bó ṣe ń ṣohun gbogbo.
Ẹ mo ní ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, kò sí bòmíì tẹ́ ẹ ti lè gbọ́ ẹwọ ẹnu Yorùbá ń tiwa. Ee, Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà.
Àdúrà mi gbà ó.
Àdúrà mi gbà. Jésù mo yìn ọ́.
Àdúrà mi gbà ó, àdúrà mi gbà ó, mo máa ṣe bàbá. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà ó, ó ṣé bàbá. Àdúrà mi gbà ó, mo máa gbé ọ̀gá. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Mo ṣe bí ẹyẹ aláròkà ọ̀tá fẹ́ máa ṣe. Àníṣe yẹyẹ o. Lélẹ́ ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Mo máa ṣe bàbá. Àdúrà mi gbà ó. Ó ó. Àdúrà mi gbà ó. Mo máa gbé ọ̀gá. Àdúrà mi gbà ó. Jésù mo máa yìn ọ́ o. Bẹ̀dá bá mọ́nú ro yẹ kó dúpẹ́ tó lójúmọ́ ọba.
Ẹni bá mọ̀nú rò ó yẹ kó dúpẹ́ ní.
Wọ́n wá fẹ́ kó yán mi
Raya Sharif, mo kí yín o, ẹ kú àbọ̀.
Wọ́n dẹ̀ fẹ́ pa sọ mí dá.
Àdúrà mi gbà, Jésù mo yìn ọ́.
Ẹni gbérin ní gbòkò mọ iye rìn.
Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ yá.
Ojú kọ́ la fi mọ̀.
Ẹ jẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kájọ máa gbádùn mẹ́ǹtì ara wa lọ.
Èjì rẹ̀ ọ́ máa dé gbódú o.
Àwọn ìbejì rèé o, ìbejì gidi, kì í àwọn ìbejì ọ̀ràn. Àwọn èjì rẹ̀ ọmọ Adégbòdù, wọ́n ní àdúrà mi gbà. Bàbá àdúrà tèmi náà gbà yẹ́sìkẹ̀, wọn ò ní tẹnugbó lọ bí ọwọ́.
Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà ó. Mo ṣe bàbá. Àdúrà mi gbà ó. Fògo fún ọ o. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Mo ṣe bí ẹyẹ láláròkà ọ̀tá fẹ́ máa ṣe. Àníṣe yẹyẹ o. Lélẹ́ ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Mo máa ṣe Ọlọ́run. Àdúrà mi gbà ó. Ó ó. Àdúrà mi gbà ó. Mo ṣe bàbá. Àdúrà mi gbà ó. Jésù mo máa yìn ọ́ o. Bàbá ìwọ la ó máa sìn.
Láyé bàbá ìwọ la ó máa sìn, ìwọ la ó máa gbéga.
Ìwọ tó
Láti kékeré mi díjú ayé mi, bàbá ìwọ ní máa sìn, kábíyèsí alágbára. Lébò ṣèlì kálù gọ̀yọ́ ẹ̀mí wọlé.
Mo wọlé ayé kò sẹ́ni dàbí rẹ̀, olórúkọ tẹ́nìkan ò ní. Nínú ọba aládé kò sádé tó dàbí rẹ̀, aládé kan tẹ́nìkan ò ní. Tó tó ọlá rẹ̀ Olódùmarè, mo forí balẹ̀ fájú mi lọ. Tálá ó máa sìn.
Bàbá ìwọ la ó máa sìn, kábíyèsí o.
Bàbá ìwọ la
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, orí ètò Ṣọ́wọ́nyá náà láwà.
Tó fẹ́ wà láò.
Abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ la fẹ́ wọ̀ yìí o.
Mímọ́ lógo ọlá rẹ̀.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, abala rẹ̀ la fẹ́ kó sí yìí.
Má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámọ̀gbà, Olúwa má jẹ́ rámáyé. Olúwa má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámọ̀gbà, Olúwa má jẹ́ rámáyé. Ọba Olúwa má jẹ́ rámáyé, orí mi má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámọ̀gbà, bàbá mi má jẹ́ rámáyé. Olúwa má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámáyé, Olúwa má jẹ́ rámọ̀gbà, Olúwa má jẹ́ rámáyé.
Dálẹ̀ kẹtùṣà. Ẹ ó dáa, lórí ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. A ní ta lèèyàn tó burú? Who is a difficult person?
Ẹ̀mí mímọ́ sórí mi o.
Ta lèèyàn tó yẹ pé tó bá yẹ nǹkan wá ló le, wá ló burú, tó wà difficult? Ta lèèyàn bẹ́ẹ̀?
Ti fàyè mi fún ọ.
Àwọn èèyàn wo gan-an la lè mọ́ sọ pé wọ́n le? Àwọn èèyàn wo la lè ní wọ́n burú?
Ẹbí ilé àmọ́.
Àkọ́kọ́, tó o bá ti ń rò pé gbogbo èèyàn níwá wọn ò dáa, tó o ti rò pé àwọn èèyàn wọn ṣe nǹkan tó dáa rí, pé wọ́n nìkan ló right, ìwọ lẹni tó burú o.
Gbógun sí mi o.
Ẹni kí mo wí, tó bá yẹ pé ò rí nǹkan tó dáa nú ẹnìkan rí, gbogbo nǹkan tí wọ́n bá ti ṣe ló máa ń dáa lójú ẹ, ìwọ lẹni tó burú, ìwọ ni difficult person.
Mo yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ́ o.
Èkejì, tó bá ṣe pé gbogbo ìgbà lórí nǹkan sọ nípa ẹni tó ń ṣe nǹkan re, tó yẹ pé nǹkan burúkú ló ń sọ pa ẹ̀, àbí eré èèyàn gidi tó yẹ pé nǹkan burúkú ló ń sọ pa ẹ̀, àbó ṣe nǹkan re tó ní nǹkan burúkú ló ṣe, èèyàn burúkú ni ọ́. Àwọn ìbejì aláyọ̀rẹ́ lẹ́yìn wọ́n ṣèbejì ọ̀ràn Táyé Kẹ́hìndé Adégbòdù.
Everybody listening. Oh, my brothers and sisters. Gbogbo ẹni tó ń gbọ́ mi. Hey, I rise from zero to hero. Ọ̀rẹ́ mi, ìwọ náà kú olólodò.
Kúrò lólódo.
Agbára ìdè mi ló já.
Àdúrà mi gbà.
From zero, to the hero.
From zero To hero. Ìkẹta ni pé tí ò bá sí ohun tẹ́nikẹ́ni lè ṣe kán lè tẹ́ ọ lọ́rùn, tí wọ́n bá ṣe léyìí wà ní wọ́n ṣe dáa, wọ́n ṣe léyìí wọ́n ṣe dáa, wọ́n ṣe léyìí kò tẹ́ ọ lọ́rùn, odidi èèyàn burúkú nù o, you are a difficult person.
To victory, from enmity to friendship, I rise from failure to success, from grass oh, to grace oh, I rise from hatred to love oh, from lack oh, to plenty, from money to rejoicing, I rise from obstacle to miracle, from prison to palace.
Ohun tá à ń sọ lórí ètò lọ́rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí ni pé bó o la ṣe ń dèèyàn burúkú mọ̀, bó o lèèyàn ṣe ń dèèyàn burúkú, ìwà wo lèèyàn wù tábí sọ pé èèyàn burúkú ni. A ti sọ mẹ́ta nù rẹ̀. Ìkẹrin ni pé tó bá di pé ojoojúmọ́ ló ń jiyàn nígbà tí ò yẹ kó o jiyàn gan-an, ọmọ pé nǹkan eléyìí kò right, ó ṣáà ń jiyàn ẹ̀, ó sọ pé àwọn yòókù wrong, ó dèèyàn burúkú nù o.
Bóyá ṣó faramọ́ kémi di mílíọ̀nìyà, ṣó faramọ́ kémi di mílíọ̀nìyà, ọ̀rẹ́, ṣó faramọ́ kémi di mílíọ̀nìyà, because bó bá dé mo ṣì máa tọ́jú ẹ. Ṣó faramọ́.
Ẹgbọ́n, ẹ faramọ́ o, kẹ́jẹ́ mi ó di mílíọ̀nìyà. Wàláì tàláì, tó bá dé wọ́n tọ́jú gbogbo yín, believe me, ẹ jẹ́ di mílíọ̀nìyà, tówó mi bá dé wọ́n tọ́jú yín.
Ṣó ti faramọ́ kémi lọ sí Amẹ́ríkà? Ṣó faramọ́ kémi lọ sí London o? Ṣó.
Di pé gbogbo àwọn tẹ́ ẹ jọ ń gbé, àwọn tẹ́ ẹ jọ ń jẹ́ àdúgbò, wọn lè bá ọ sọ̀rọ̀ mọ́. Ó ń tẹ̀ wọ́n lọ́rùn kán máa gba orí ẹyin kọjá instead tí wọ́n máa sọ̀rọ̀ sí ọ. Ó dèèyàn búkú nù o. Àwọn èèyàn kan wọlé o. Adépọ̀jù Babalọ́lá, olùṣọ́ àgùntàn, mórí yín o. Wọ́n ní ẹkú ètò sà, bó o ní ẹkú àbọ̀ sórí ètò ṣọwọ́yàlè yéyé.
Fọ̀rọ̀ mi ṣe ìyanu, fọ̀rọ̀ mi jọ tá mi lójú, fọ̀rọ̀ mi ṣe ìyanu, bàbá wa gbé mi lékè ayé o, bàbá wa gbé mi lékè ayé o.
Ìkẹfà tó dàbí irú rẹ̀ ni pé tó ṣe pé gbogbo èèyàn tán bá ti ṣe nǹkan báyìí, wàá wọ́nà láti correct ẹ̀. Wọ́n ṣe èbó wọn sọ dáadáa, wọ́n sọ Yorùbá wọn sọ dáadáa, wọ́n jẹun wọn jẹ dáadáa, wọ́n wọṣọ wọn wọ̀ dáadáa, wọ́n wọ bàtà wọn wọ̀ dáadáa, ṣùgbọ́n wọn nìkan ló mọ̀ ọ́n ṣe. Ó dèèyàn burúkú nù o.
Ológun lolúwa Ọlọ́run, èyí ló jẹ́ kí n gbàgbọ́ o. Èṣù gbọ́ o, èṣù sá wọlé lọ.
Èṣù rí mi, èṣù sá yẹ́sìkẹ́, what can fa?
Èṣù sá wọlé lọ. Àní lórúkọ Jésù, gbogbo orúkọ àwọn olè láyé. Èṣù gbọ́ o.
Ìkeje tó dàbí irú rẹ̀ ni pé tó bá yẹ pé ìwọ ò sọ pé má bínú, I'm sorry, kò lè tẹnu ẹ jáde, tó yẹ pé ìwọ nìkan lọ̀gá, ìwọ nìkan lọmọ yìí tó dáa, èèyàn burúkú ni ọ́.
Gbogbo wa gbọ́, ilé wo lẹ́yìn jà fún? Paradíṣẹ́ làwa ń jà fún. Gbogbo wa, ilé wo lẹ́yìn jà fún? Paradíṣẹ́ làwa ń jà fún. Ó dáná, bàbá máma lémi jáde, ìjọba rẹ̀ má dùn. Má jẹ́ sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀. Má jẹ́.
Rose Ẹsẹ̀kùnmi Adékúnlé àkànṣí yìí, mo rí yín, ẹ̀kú àbọ̀.
Ọlọ́run máma lémi jáde, ìjọba rẹ̀ dùn jọ. Má jẹ́ sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀. Má jẹ́ hùwà ìkàtà òfin.
Kálẹ̀ èèyàn lọ nírù nídìí báwọn ajá àbáwọn ẹṣin ṣe nírù yẹn ni. Irú bá ṣe ń jòyè, yóò mọ jùrù bẹ́ńbélé ni, yóò mọ jù sọ́tún, yóò mọ jù sósì, ẹni bó ṣe ń jo.
Sọ kó dodo ni ìwọ máa wò tẹ̀gbọ́n tí wọ́n, ìwọ ṣá máa tẹ̀síwájú, àwọn táyé sọ máa wò bẹ̀ máa lọ, wàá já ṣẹ́gun lọ, kó wá máa wí pé Olúwa ṣàwárí ògo mi fún mi o. Olúwa, Olúwa ṣàwárí ògo mi fún mi o.
Ìkẹjọ tó dàbí irú rẹ̀, tó o bá lẹ́mìí ìdáríjì, tó yẹ pé tẹ́nìkan bá ṣe nǹkan fún ọ, ò lè dáríjì, kò sí kọ́fọ̀gùn bọ́ya, ò lè dáríjì. Ìwọ èèyàn báyìí, èèyàn burúkú ni ọ́.
Ọba kò máa jẹ́ ń jábọ́, Ọlọ́run ṣàwárí ògo mi fún mi o. Olúwa, Olúwa ṣàwárí ògo mi fún mi o.
Ẹ wá jẹ́ àsọ fúnra wa o pé Yorùbá kan sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní òkú orò òkú rorò kì í kò yàn án jọ o. Tó o bá burú burú burú, tó o lè dáríjì, tó o rí n tó dánú ẹmọ nìkejì, tó o lè ṣe ọmọ àgìw, tó yẹ pé wọ́n nìkan nìkan tó ń ṣe dá ẹ, ìwọ nìkan lọ́mọ dárìn, òkú orò yìí kò yàn án jọ. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí rèé o. Ẹ dákun, ẹ má jò bí wàá nù o. Màmá wípé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ń pàpà lọ̀rọ̀ wa o, yóò ta bálejò, yóò ta bónílé. Ẹ tó mú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ dání gan-an, tó mú kí tó fi lù ú, tó lù pàpà, yóò ta sóun náà. Bá a ṣe ń sọ ìgàn yín bèmí gan wí ẹyin, ẹ jẹ́ ronú ká túbẹ̀ ṣe ni o. Ẹ dákun, ẹ má jẹ́ àjókù òróró, torí pé òkú rorò kì í kò yàn án jọ. Àbúrò mi Mẹ́sínà Dígbẹ́ngà Ṣọ́wùmí, ọmọ Ìbò tó rè fẹ́ Yorùbá, bò ní ẹ kú àbọ̀ àbọ̀dí ẹ̀ mo wá Nàìjíríà ò rí mi. Wo tí báyìí pé mo sọ pé ó yẹ kí n forgive, mo ti forgive rẹ, mo forí jì ọ́, mo forí jì ọ́ ayin.
Ọ̀rẹ́ tá jọ jáde wá bẹ̀rẹ̀ sí pariwo. Àní ó láwọn mọ́tò yìí ti pọ̀ jù. Ni mo bá sọ fún wípé ọ̀rẹ́ wa, mọ́tò tí pọ̀ torí mi ra tèmi, mi ò sì rọra mi pé tí n bá ra tèmi tán ẹ lè sọ pé ó ti pọ̀.
Ọlọ́run ọba má jẹ́ n rora mi pín. Èmi tí mo sì máa jẹ pírẹ́sídẹ́ǹtì, n ò ní rora mi pé o láyé forever fábàdà.
Èmi àgbèjì mi wá.
Bẹ́yìn bá lè gbé ọ̀kadà wá, èmi àgbèjì mi wá. Èmi àgbèjì mi wá.
Èmi ò gbé jíìpù wá. Tó bá jẹ́ kadà lẹ̀ yìí gbé wá àbí kẹ̀kẹ́ má wá, wọ́n gbé jíìpù wá. Òjé rore kára rẹ yẹ́sìkẹ́.
Èmi àgbèjì mi wá.
Ẹ wò ó lórí ọwọ́ ìlànà máa ráǹdì ẹ̀ ọ̀pù. Tẹ́ bá wojú aago yín, ẹ rí i pé aago 3 kù ìṣẹ́jú 10 péré látọ̀dọ̀ wa ń bí lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 8 ó kù ìṣẹ́jú 3. Ẹ Adébáyọ̀ Àlàbí, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Awo tèmi Muyideen Àyànkúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ tó jẹun tí ọ̀ṣánwọ́ náà ṣe, àdúpẹ́. Ẹ tó jẹ́ pàdé, ẹ̀kọ́ jẹ́ pàdé ńrọ̀lẹ́ yìí lórí ètò ẹkú yànjú láago 4, aago 4 ọjà aago 9 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ pàdé lórí ètò àyọkà láago 5 ọjà aago 10 lórílẹ̀‐èdè Nàìjíríà. Dẹ́ wá jẹ́ pàdé lórí ètò Ṣọ́wọ́nyá lọ́la o ní dédé aago 1 náà. Ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa láàmú wá, èyí láàmú bá ire ire ayọ̀ yóò máa jẹ́ tiyín. Ǹjẹ́ ní ìgbà náà ná àní ó di àbọ̀ báyìí báyìí o.
Ọ̀tá mi ni ó yarọ, àwa ò máa ní yarọ. Òun á máa wí pé. Mo wọlé àdúrà, mo wọlé sí bàbá, mo gbójú sókè, mo mú ayé mi jáde. Kí tó bójú wọlé, ọ̀tá ti forí ko. Ìrètí mo gbà ló jẹ́ mọ́ pé bẹ́bẹ́ tún lọ. Ẹ ò rí mi bí mo ṣe ń ṣàkọ. Táyé bá ní kádìjú kẹ́ni búburú fi kọjá lọ, ká tó wá lájú ẹni rere àti kọjá lọ. Olúwa gbogbo lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe alá.